يرافقكم الظلم، ترافقكم المكيدة إلى ما؟ فإنه دعاكم إلى صفحة المختارة لهذه المناقشة، كيف لا تستجيبون دعوته؟
Ẹgbọ́n tí ẹranko yìí ń sọ, Mọ́fàlú ti ń sọ wípé ọmọ kékeré àárín wọn yìí tó wá ṣèṣe bíi pé bóyá akin ni, tó sì já sí pé ojo ni. Ó ní ọmọ yìí ó pè wá síbi péèjì tó já sí wípé wọ́n select fún debate yìí, wípé kí ló dé tá a fi dá a lóhùn. Ó wípé kí ló dé tá a fi ṣe kíni, tá a fi dáhùn ìpèpè ọmọ yìí tó pè wá wá síbi péèjì tí wọ́n select fún debate yìí. Tóun àti ta níjọ select fún debate náà? Òun àti ta ni wọ́n jọ select ẹ̀? Dákun, sọ fún mi, òun àti ta ni wọ́n jọ jòkó tí wọ́n jọ yàn náà pé so eléyìí ni péèjì táwọn ti sọ̀rọ̀ o? So àmọ́ ńgbà tó yá sí pé dábàá lẹ́yìn ọmọlẹ́yìn ẹni yìí, ẹ̀yin ọmọlẹ́yìn Mudirul Markaz, ẹranko ló pọ̀ jù nínú yín. Ẹ máa nínú ẹ̀sìn wa, ẹni tó bá tẹ̀lé trend jíjáde tọmọ yìí jáde tí mo fi mú sọ́wọ́ pé ìwọ ló ń tà wá láyà yìí pé ká jáde fún debate, ọyá máa bọ̀ wá. Ẹni bá tẹ̀lé ìṣẹ̀lẹ̀ náà yóò rí gedegbe ipe so ọmọ yìí jíjáde tó jáde, so kò fẹ́ẹ̀ sí nǹkan kan tó ju ìpèníjà lé lórí tó sì mú kalẹ̀ ní májẹ̀mú tá a ṣe kíni tí a gbà. Ó yé báyìí. So tọ́ ọmọ yìí, gẹ́gẹ́ bá ti sọ pé ó jáde, ó sọ pé ẹ òun challenge wa fún debate, a sọ pé ó yá, máa bọ̀ wá. Ó wá padà jáde, ó wá sọ fún wa pé so debate tá a ṣe o, kìí ṣe debate tó yá sí pé a ní topic, debate tá a ní ní topic ni. Mo ní à lójú ọ̀nà ìmọ̀, a mọ debate tí wọ́n máa ń ṣe tí ò ní topic, àbí àfi tó bá fẹ́ ṣe quiz lókù. So adá lẹ́kọ̀ọ́ lágbé nìyẹn. So then ìdí tọ́mọ yìí fi sọ pé debate tí ò ní ní topic ni pé topic tá gbé jáde láti inú ọ̀rọ̀ Mùdírù tí ọmọ yìí ń fọwọ́ gbáyà yìí pé àníṣe òun challenge wa ká wá debate lórí tí a yapa ẹnu lé lórí pẹ̀lú Mudirul Markaz. Àmọ́ ńgbà tó rí àwọn topic tá mú jáde yun, ó kà láyà pé hey, ibo lòun ti fẹ́ bẹ̀rẹ̀ eléyìí? Ló wá fi gbé lọ síbi pé topic, ló wá fi gbé lọ síbi pé debate tí ò ní ní topic. Oye. So àwa wà bẹ́ẹ̀ ń sọ̀rọ̀, mò ń dá lóhùn padà. Ó mú májẹ̀mú kalẹ̀, mo dá lóhùn, mo ní ọyá máa bọ̀ wá, kò sí problem. Oye. So mo wá ní kí ọmọ náà kó ṣe kí ni, kó mú ọjọ́ tá ṣe kí ni, tá ṣe debate, that is kó mú date, kó sì mú kí ni, kó sì mú àsìkò. Kò mú date, kò mú àsìkò, ó wá tì í sí mi padà ipe kémi mú date, kémi mú àsìkò. Ìgbà tẹ́mi mú date, tẹ́mi mú àsìkò, mo yá mú ibi tí mo rí i pé ó rọrùn kí debate náà ti lè wáyé, mo mú un kún tí ń ṣe péèjì Sheikh Suleiman Aláṣeyẹ. So ìgbà tí mo mú un, kí ló dé tọ́mọ yìí ò fi sọ pé òun ò gbá wọlé? So kí ló dé tí ò fi sọ pé òun ò gbá wọlé? Mo ní kó select, kó choose ẹni tí ó jẹ́ moderator rẹ̀, moderator tèmi nìyẹn, kóun náà mú moderator rẹ̀ wá. Kò ṣe sọ pé òun ò gbá wọlé. Ó ṣe já sí wípé debate kù ọjọ́ kan lórí yín ṣẹ̀ṣẹ̀ wá yí, tẹ wá rò pé bóyá ó ti pé, tẹ wá ṣẹ̀ṣẹ̀ wá máa sọ pé péèjì báyìí òun ni neutral ground, káwa wá lọ síbẹ̀. So à ń sọ fún yín pé ọkùnrin là wá, ọkùnrin tó bá sọ pé èèyàn tó ọkùnrin, wallahi ọkùnrin ni wá. Oye, ọkùnrin ni wá. So ó ṣe já sí wípé ó kù ọjọ́ kan ní ẹ̀ṣẹ̀ wá ń ròyìn pé kò lè possible kóun wá síbẹ̀ yẹn. So tí wọ́n wá ń sọ wípé a ṣe lè dá a lóhùn lọ síbi péèjì tí wọ́n select, tí àwọn tani àti tani jọ select rẹ mọ́ fàlú tí ẹranko dẹ́bà ẹ́. Ó sọ pé péèjì tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ìyá rẹ̀, so tẹ́ ẹ sọ fún pé kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ fi date tí ó fi ríbi sá. Má sọ fún wa pé péèjì tí wọ́n select, sọ pé péèjì tẹ́yìn tẹ́ ẹ jẹ́ yòókù rẹ̀ date pé kó ṣe kí ni, kó ta mọ́ tí ó fi ríbi ṣe kí ni, tí ó fi ríbi yẹrí fún debate náà. So ló bá tán, àwọn èèyàn ò gbọ́ yé báyẹn. Àmọ́ kó wá máa sọ pé ó pè wá lọ síbi péèjì kan, àwa dá a lóhùn lágo mélòó? Oye, lágo mélòó? So debate yìí ó kù ọjọ́ 4 ni mo ti kọ sórí péèjì mi pé So mo ti conclude ohun tèmi fẹ́ conclude. In ní make comment kankan mọ́ àfi ìgbà tí debate yìí bá ṣẹlẹ̀. So mo sì abide by kíni, by in tí mo sọ, in yí padà. So in ṣe kíni, in ṣe kíni, in yí padà. So ọmọ yìí, láàrin àsìkò ìgbà tí mo dákẹ́ yẹn tí mi ò sọ̀rọ̀, so over nine post tó tayọ mẹ́sàn-án òun lọmọ yìí ní í ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Mò ń kàn wọ́n send ẹ̀ sí, mò ń kàn wọ́n pé ẹ fi ọmọ ilé ilẹ̀ gbogbo filengbé filengbé tí í ṣe yún tí mo bá mú sọ́wọ́ yóò mọ̀ pé kì í ṣàwàdà. Oye ń wàá dá ẹlẹ́kọ̀ọ́ lórí ọmọ yìí lálẹ́ yìí kó lè bá mọ̀ pé ojo burúkú lọmọ yìí, bí ẹ̀yin ìyókù rẹ̀ tẹ́já síwájú rẹ̀ náà ṣe jẹ́ ojo. Ó yá, tẹ̀síwájú.
كيف؟
Ẹ máa gbọ́ o.
هل هو فر أو يلمي هو الذي فر؟
Ẹ gbọ́, ẹranko játijàti yìí, ó sọ pé kí ló dé tó fi rí bẹ́ẹ̀. Ó ní ṣé ọmọdé yìí ló sá ni àbí èmi Elma Yusuf mo sá? Èmi Elma Yusuf sá? Èmi Elma Yusuf Asadu Sunna, òun ni mo wà lójú agbóńbí. Ẹ máa nínú ẹ̀sìn wa, ẹ jẹ́ n play àwọn kankan fún yín nínú ọ̀rọ̀ ọmọdé yìí. Oye, ní ìgbà àkọ́kọ́, so tí ọmọdé yìí fi ṣe kíni, tí ọmọdé yìí fi kọ́kọ́ jáde, mò ń bọ̀ náà.
Èmi fẹ́ ká ṣe debate lórí bó ṣe wáyé, mo ready.
Mò ń bọ̀.
Ká ṣe debate lórí, ká ṣe debate tó ní mọ̀ tó wọ̀ tẹ́lẹ̀. Yàní ká kàn jọ máa sọ̀rọ̀, kí n kàn béèrè sí ọ.
Ẹ máa gbọ́ o.
Kí n kó ṣe máa sí kí wọ́n náà sọ tiẹ̀ náà, kí wọ́n náà sọ̀rọ̀ lé lórí. Ṣáàtú àkọ́kọ́ tó wà fún debate yìí ni wípé dáàbò tó ń tọ́tọ́, mo ti accept láti gbọ́ fà á.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o.
Mo ti accept. Àmọ́ lẹ́yìn ìgbà tá a bá parí mùnákọ́ṣà yìí, á tún wá gbé mùnákọ́ṣà nínú dìde. Mo ti gba tiẹ̀ yìí o. Ayẹ̀ èmi ní pé ṣé ọ́ lọ́wọ́ kọ́ ní pé mùnákọ́ṣà tèmi tẹ́lẹ̀ pé láàmú lọ́wọ́ á ṣe mùnákọ́ṣà tó ń láàmú lọ́wọ́ àbí àlùmùnákọ́ṣà àlámù lọ́wọ́. Tó wá sí pé gbogbo tó bá mọ̀ ní bàlágà máa kó bọ̀, gbogbo tó bá mọ̀ ní mantiki máa kó bọ̀, gbogbo tó bá mọ̀ ní náhù máa kó bọ̀, gbogbo tó bá mọ̀ ní usul fiqh máa kó bọ̀, gbogbo tó bá mọ̀ ní usul hadith máa kó bọ̀, gbogbo tó bá mọ̀ ní tashri' islam, tàbí tashri' islam máa kó bọ̀. Mo tú ọ lẹ́ gbogbo ìmọ̀ tó lè kó kọ́, bóyá ètò kan Saudi ni èyí tó kọ́ ní máa kó bọ̀. Kò wá béèrè kó kàn béèrè kankan bí a kí ní ìlú náà kó wọ́n pè kí wọ́n ìsàlàyé lórí ẹ̀. Èmi wá bí ọ dáadáa, kó sì gbìyànjú kó sì ka inú àkéèdè tán, kó sì gbìyànjú kó jìnnà dáadáa ní bàlágà, káwá lọ fa àwọn kíní kò ní sọ̀rọ̀ sẹ́yìn tó kò sẹ́yìn wọ̀ lọ́ọ̀ṣì ààfin.
Gbẹ́nu dákẹ́, ọmọ ojú òsì. So ẹ máa nínú ẹ̀sìn wa, mò ń plé ọ̀rọ̀ ọmọ yìí ní ìtorí kí n lè bá dá Mọ́fàlútì yìí lẹ́kọ̀ọ́ ni, torí Mọ́fàlútì sọ pé a sá fún ọmọ yìí. So ẹ rí i pé májẹ̀mú ni ọmọ yìí ń kà kalẹ̀. Nínú àwọn májẹ̀mú tọmọ yìí kọ́kọ́ kà kalẹ̀ rèé. So ó ní májẹ̀mú àkọ́kọ́ fún debate tóun gbà yìí, oye, òun ni pé májẹ̀mú àkọ́kọ́ tóun kọ́kọ́ ṣe kí ni? So àbí kò tí ì dákọ májẹ̀mú àkọ́kọ́ yẹn, nǹkan tó ẹjọ́ rẹ̀ ni mò ń bọ̀ náà.
Wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó bá ní bí ọ̀rọ̀ ní àwọn ẹgbẹ́ náà tó jẹ́ àwọn dókítà ti bàlágà, káwá lọ fa àwọn kíní kò ní sọ̀rọ̀ sẹ́yìn tó kò sẹ́yìn wọ̀ lọ́ọ̀ṣì ààfin, kò ní sọ̀rọ̀ kì í máa kó bọ̀. Gbogbo tó bá mọ̀ èmi wà lóko ní ọ pé gbogbo tí mo tó nǹkan ọmọ káàsì yẹn, pàápàá jùlọ àwọn àtà níbi mò náà pàṣẹ bí gbogbo ẹ jákè tí gbogbo àwọn sọ́kúsọ tá a bá yín sọ, jákè tí gbogbo àwọn sọ́kúsọ tá a bá yín sọ. Kò wá ń gún àbá yẹn sọ gbogbo kí ni ẹgbẹ́ wọn kò bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ tó já kí gbogbo àwọn náà kọ́ gbogbo àwọn sọ́kúsọ tá a bá yín sọ. So wá àwọn sọ́kúsọ tá a bá yín sọ yẹn ìgbàlè lọ́dọ̀ tiwa. Ní láìpẹ́ yẹn ti máa sọ pé á òde yẹn sáfà wa. Á gbogbo tí mo tó nǹkan ọmọ káàsì yẹn, pàápàá jùlọ àwọn àtàfà sí ilé ọmọ tó níyà ìsọkúsọ ni. Dókítà tí yín náà táwọn pòfẹ́sọ̀ tí yín náà tá tí kó sì gbìyànjú kó sì ká inú àkéèdè tán, kó sì gbìyànjú kó jí dáadáa bàlágà, káwá lọ fa àwọn kíní.
Tọ́ ẹ máa nínú ẹ̀sìn wa, ọmọ yìí ó ní májẹ̀mú òun àkọ́kọ́ fún debate, that is májẹ̀mú àkọ́kọ́ tóun ó fi gbà láti bá wa ṣe debate tí ó pè wá fún ni pé Lẹ́yìn debate tóun pè wá fún, òun náà ló pèpè fún debate tá à ń sọ yìí, pé lẹ́yìn rẹ̀ wá rèé, á tún wá gbé debate míì jáde lẹ́yìn rẹ̀. Debate míì táwa gbé jáde yìí kò wá ní topic. Eléyìí ń ṣe debate náà, quiz ló fẹ́ ṣe nìyẹn. Tọ̀ níbí báyìí, ó ní májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì, òun ni pé so Lárúbáwá lásọ nínú clip yìí. A ní àti gbọ́, gbogbo wa náà la rí. So a gba gbogbo àwọn májẹ̀mú yìí wọlé. Ó ní májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta ni pé òun ó wá declare Mudiru as ẹni àánú, olódo, aláìdákanmọ̀, ọ̀kúrí èèyàn tí a bá wí ní debate ọ̀hún. So májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta ni a sọ pé àgbà wọlé. So lẹ́yìn yẹn, so ọmọ yìí tún wá ṣe kí ni? Ó tún wá mú àwọn májẹ̀mú mi lẹ̀. So àwọn májẹ̀mú mi tó mú kalẹ̀, òun ni pé ó ní tí a bá fẹ́ ṣe debate yìí, ó ṣe ní fídíò náà ni o, wípé tí a bá fẹ́ ṣe debate yìí, wípé a ní wọnú tírà kankan, wípé a ní ṣe kí ni, a ní wọnú tírà kankan. Mo ní mo ti gbọ́. Ó yé báyìí. Ó ní bẹ́ẹ̀ dẹ̀ ni a ní sọ pé àáfàá lágbájá báyìí sọ. Mo ní mo ti gbọ́. Ó di májẹ̀mú mélòó? Ó di májẹ̀mú márùn. Mo gba àwọn májẹ̀mú yìí wọlé, pàápàá jùlọ tèyí tó sọ pé a gbọ́dọ̀ sọ Lárúbáwá àtèyí tó sọ pé a ní wo tírà. Mo ní mo ti gbọ́. Ọmọ yìí bákan náà tó kó àwọn májẹ̀mú yìí lẹ̀, oye, ọmọ yìí ló tún wá ṣe kíni, ló tún wá kọ sórí péèjì rẹ̀ gẹ́gẹ́ bí a ti display rẹ̀ fún wa níbi àná àbíjẹta, tọ́mọ náà ń sọ yí pé, mò ń bọ̀. So tí ọmọ náà ń sọ yí pé, mò ń bọ̀ o. So tọ́mọ náà ń sọ yí pé rules and regulations guiding the debate, wípé àwọn rules and regulations tí ó mọ guide the debate yìí. So àkọ́kọ́, ó ní the debate is mainly in Arabic language. Eléyìí ti wà tẹ́lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó ní the time for the debate is one hour. So then 10 minutes will be given to each debater. Ó di májẹ̀mú mélòó? Ó di májẹ̀mú ẹlẹ́ẹ̀keje báyẹn. So májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹjọ, proof or evidence should be strictly displayed. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹsàn-án, no debater would be allowed. Ọmọ yìí ka bí májẹ̀mú bí 12 kalẹ̀, bí májẹ̀mú bí kíni, bí májẹ̀mú bí 12 ọmọ yìí kà kalẹ̀. Ẹ̀ tún wá mọ ẹni tó funny ni, ọmọ yìí bákan náà ó tún wá ṣe fídíò kan. So a day before the debate, ó ṣe kíni, ó ṣe fídíò kan. So kí ni fídíò tó sọ? Ẹ má gbàgbé àwọn májẹ̀mú tá a sọ pé ọmọ yìí kà kalẹ̀. So kí wá ní fídíò tọmọ yìí ṣe kí ni tó ṣe? Ẹ jẹ́ ká gbọ́.
الله الرحمن الرحيم. Àwọn ọ̀nà mo ready láti ṣe mùnákọ́ṣà.
Ẹ má gbọ́ o.
Mùnákọ́ṣà tó fẹ́ lọ lọ́la, mo ready láti ṣe. Akọ̀lẹ́kọ̀ọ́ àjòkó bàbá ọmọ kékeré ni. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ kọ́ mi. Ẹ gbọ́, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ kọ́ mi. Mo mọ̀ ní mo fi ń dè wá pẹ̀lú àwọn ṣùrùtù, àwọn conditions èyí tí mo ń sọ ẹ̀dá ẹgbẹ́ ayẹ́fẹ́ àwọn olùkọ́ ọmọ yẹn fẹ́ sáré. Mo mọ tí wọ́n lè ṣe. Tí yẹ́nì máa fẹ́ kọ́ mi kí n tó tọ̀ bá àwọn yóò wọ́n máa yá á sì kọ́ lẹ́kọ̀ọ́. Àwọn ọmọ secondary school yá kọ́ lẹ́kọ̀ọ́. Ààrẹ ló péjì wa.
Ẹ̀rí àbí?
Mo sẹ́ndì yẹn.
Ẹ̀rí nǹkan, debate kù ọjọ́ kan lọmọ yìí ṣẹ̀ṣẹ̀ wá ń jáde sọ yí pé a ní lo péèjì Sheikh Suleiman Aláṣẹyẹ. Ẹ máa nínú ẹ̀sìn wa, mo ti dá ọ̀rọ̀ dúró lórí ìmọ̀ fèsì fọ́mọ yìí nítorí mo rí i pé popularity ló fẹ́ gain. Mo wá dá ìfèsì fún dúró nígbà tí mo ti conclude gbogbo tẹ́mi fẹ́ conclude. Mo ti conclude tí mo fẹ́ conclude pẹ̀lú ẹ̀. Àsìkò debate, time debate, ibi tá lò, èmi ti conclude ẹ̀ pẹ̀lú ẹ̀. Oye, o ò sì sọ nǹkan kan pa rẹ̀. Ó wá kù ọjọ́ kan ló ẹ̀ṣẹ̀ wá mú májẹ̀mú jáde pé tí òun bá fẹ́ ṣe debate yìí o, a ní lo péèjì tó wá látọ̀dọ̀ wa. So májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹ́ 13 nìyẹn. Oye, lẹ́yìn ìgbà tó ti kó májẹ̀mú 12 kalẹ̀, eléyìí ni ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹ́ 13. Eléyìí wá rèé, ntí ẹ̀ kọ bí etí sí, ntí ẹ̀ mọ̀ pé ó sọ. Lẹ́yìn ìgbà tèmi tí Sátidé kọjá lémi ṣẹ̀ṣẹ̀ wá ní kí wọ́n tiẹ̀ lọ bá mi wo kí ni ọmọ yìí tiẹ̀ sọ láàrin àwọn ìgbà tí mi ò sọ̀rọ̀ náà, ẹ̀ṣẹ̀ wá ń sọ fún mi pé ẹ wo àwọn kan tó mọ̀ kú kalẹ̀. Mo ní ẹ fílẹ̀, Kò kẹ́kọ̀ọ́ ni, kò lẹ́kọ̀ọ́ ni, àwọn ò fi ẹ̀kọ́ hàn. So á fi hàn pé tó bá jẹ́ orí social media ń bí ajú ọ lọ, ajú àwọn ẹni tí wọ́n gba wájú rẹ lọ. Tó bá jẹ́ ti ká fa ọ̀rọ̀ mọ́ ń bí, so ó kéré, ó bíntín, ó yé báyìí. So mo ní kí wọ́n má wulẹ̀ dààmú ara wọn, èmi ò lè kọbi etí sí gbogbo irú àwọn kan yẹn. Ọmọ yìí wá ṣe over 10 post láàrin ọjọ́ tí mi ò sọ̀rọ̀. So ọmọ yìí sì ń claim wípé òun ò bẹ̀rù. Ah ah. So bílẹ̀ mọ́ báyìí ó ti ṣe post, bílẹ̀ sú ó ti ṣe post, yẹlmẹ́yì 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 kìíní kan. Èmi kàn ọ̀rá wà bí tẹ́mi jòkó sí jẹ́jẹ́ mi níjókòó ọmọlúwàbí mi, mò ń wò pé àwọn ọmọ yìí tí mo bá mú ọ sọ́wọ́, gbogbo àwọn fìlẹ́gbẹ́ fìlẹ́gbẹ́ òsì tó ń ṣe ẹ̀yìn, ó mọ̀ pé ó mọ mẹ̀mẹ̀ oye. So tọ́ ẹ mọ wá wo máa ń fàlú tí o debate kù ọjọ́ kan lọmọ yìí wá sọ pé òun ò lè wá sórí péèjì ọ̀dọ̀ wa, ipe péèjì kan tóun send lálọ tí wọ́n pè ní neutral ground lọ́dọ̀ wọn, lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀dá kan mọ̀ bíi tiẹ̀, péèjì àwọn diaspora mùmú tẹ́ ń kóra yín káàkiri. So ṣé eléyìí òun ni wọ́n máa ń fàlú tí ó wàá sọ fún wa pé à ń bẹ̀rù àwa ní down? Ṣé àjọsọ mi pẹ̀lú ọmọ yìí rèé láti ilẹ̀ wá tó fi wá já sí pé ó ku ọjọ́ kan ní ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wá conclude pé rárá o, so a lo péèjì èyí tí a sọ yìí o, péèjì kan látọ̀dọ̀ kinní kan lálò o, tí debate ku ọjọ́ kan? Ẹ́n ṣé wọ́n ṣe máa ń ṣètò nǹkan nìyẹn? Dóò mo mọ̀ pé rẹ̀ máa ń fàlú tí so ẹbu jíjẹ ó ti sáwọ náà ọpọlọ rẹ, kì í ṣe gbogbo nǹkan ló lè fi ọpọlọ tó normal reason o. Ọpọlọ rẹ ò normal dáadáa. Gbogbo tá à ń sọ yìí nìsín, ẹ̀yìn ọpọlọ rẹ ní ń bọ́ sí torí ọpọlọ rẹ ò dúró déédéé. Óyé. So àmọ́ fáwọn ẹni tí wọ́n lọ́pọlọ tí wọ́n ń gbọ́n tá à ń sọ, ṣé debate kù ọjọ́ kan ló yẹ kí ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ máa raise point against ibi tí mo ti suggest pé ká ti lọ ṣe debate, lẹ́yìn ìgbà tó ti kó bíi májẹ̀mú bíi 11, 14, èyíkéyìí tó ti kó kalẹ̀, tá a sì sọ pé a máa bọ̀ wá nítorí kó má bàa sánà ni, nítorí kó má bàa sánà la ṣe sọ pé máa bọ̀ wá sẹ̀ àti gbọ́ àgbà àwọn májẹ̀mú rẹ̀ yóò máa bọ̀ wá torí kó má bàa họ. Oye. So àwọn májẹ̀mú yẹn, àwọn májẹ̀mú aláìmọ̀kan, àwọn májẹ̀mú dìndìnrín ni o. Oye. Àmọ́ tá a bá ní àgbà wọn wọlé, èmi ń mẹyàn ọmọ márkàzì ẹ fi ṣẹ̀rí pé ń bẹ̀rù ni, kì í sì ṣẹ̀yàn ọmọ márkàzì lẹ́sọ̀ọ́ mẹ́mi bẹ̀rù ń bẹ èmi Yelman Yusuf lẹ́yìn bò. So tọ́ ẹ mọ́ á gbọ́ o.
Péjì yẹn neutral, kò sẹ́ni tó lè lò pẹ̀lú pé a sì ṣe ìfà.
Ẹ gbọ́, ọmọ náà sọ pé péèjì tóun sọ yìí neutral ni, kò sẹ́ni tí ò lè lò. Irọ́ ni. Péèjì tó yá sí pé àwọn ọmọ eegun yìí, bó wọ́n ti ń pè é, so bó wọ́n ti ń pe ọmọ eegun jákujáku tí máa ń ṣe jákujáku káàkiri orí Facebook yìí, tí ń gbé tó wà ní UK àbí US ló wà ní. Oye, Ridwan àbí kí ni wọ́n pè Ridwan Àbọ̀lọ́rẹ́. Oye. So tó yá sí pé òun náà jẹ́ admin lórí péèjì yìí. Ṣé eléyìí ní péèjì pé eléyìí lápè ní neutral ground? Ẹ́n ṣé èyí lápè ní neutral ground? Wọ́n lè pe irú bẹ̀yẹn ní neutral ground. So ìwọ náà sì mọ̀ pé kì í ṣe neutral ground. Àmọ́ mo wá gbọ́ o, mo fi ọba tó dá mi mo fi búra, wallahi. So a ní plan burúkú kankan fún ẹ ní ọjọ́ debate yẹn gangan, a ní plan aburú kankan fún ẹ. So Ustaz Suleiman Aláṣẹyẹ, wọ́n dìídì sọ fún mi ni. Oye, wọ́n dìídì send the voice note sí mi ní pé, "Ah, Ustaz, so ọmọ yìí a gbọ́dọ̀ ṣe déédéé pẹ̀lú ẹ o, a gbọ́dọ̀ lò." Wallahi, àwọn kan sọ fún mi pé kí n lo àwọn gbólóhùn àpọ́nlé ní àwọn gangan fúnra lára mi, láwọn gangan fúnra lára wọn. So ní ustaz gangan fúnra lára wọn. So kó lè bá mọ̀ pé wọn ní aburú kankan tó ń ti bóyá já sí pé o ti bú wọn, àwọn tún sọ fún mi pé so kí n lo àwọn gbólóhùn àpọ́nlé. So ó mọ̀dí tí wọ́n fi ní kí n lò nítorí kó má bàa sá sábẹ́ yí pé ń tàbùkù mi ń lè dúró. Èmi náà wá reason pẹ̀lú wọn. Oye, ó kúnnú ìdí tí mo fi rọra lo tí wọ́n advice mi pọ̀, tí wọ́n advice mi fún lọ́jọ́ tí àná ni àbíjẹta lórí WhatsApp conversation yìí. Ó kúnnú ìdí tí mo fi bọ́ọ̀lù báwọn. Àìjẹ́ bẹ́ẹ̀, so ń fi ọ́n fi kún fi papọ̀ pẹ̀lú ìmọ̀, ń nà nàkúnà papọ̀ pẹ̀lú kéwú. Oye, èmi èé fi báyàn ṣeré rárá àti rárá. So lọ́dọ̀ tèmi kò sí bí pé ẹ so téèyàn bá yẹpẹrẹ èèyàn, èèyàn ò lè fi ìmọ̀ rinlẹ̀. Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi.
Ó lè yẹpẹrẹ èèyàn tó tún fi ìmọ̀ rinlẹ̀ dáadáa lọ́dọ̀ ti tèmi. Oye, so àmọ́ ńgbà tí wọ́n ti sọ fún mi, oye, mo nídìí àti ṣe kíni àti tẹ̀lé ìmọ̀ràn tí wọ́n dá mi. Àìjẹ́ bẹ́ẹ̀, ìwọ bò ẹ́. So ẹ mọ wá wò nǹkan o, ìrẹmọ́fàlútí àtàwọn ìyókù rẹ, ẹ mọ wá wò ọmọ yìí, àwọn májẹ̀mú tá a sọ pé ó kó kalẹ̀, tí ń dààmú ara rẹ̀, tí ń wá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí kàn ń ṣe felenge káàkiri yun bẹ́ẹ̀ ni tí wọ́n ń nà ní kòbókò yun. So ọmọ yìí, ẹ wá gbọ́n tó sọ, ń wá ó wá fẹ́ gbìyànjú àti yí padà. Ẹni tó sọ fún mi tẹ́lẹ̀ pé a ní wọnú tíra kankan, a ní sọ pé àáfà lágbájá sọ, a sì ní ṣe kíni, a sì ní gbé laptop síwájú. Óyé, so ọmọ yìí wá ń padà sọ fún mi pé àmọ́ tèmi bá fẹ́ wọnú tíra, wípé mo lè wọnú tíra kí n ka hadith tí mo bá fẹ́ kà, àbí kẹ̀ kí n ṣe kíní kan. Ẹ jẹ́ ká gbọ́.
Tàbí kalẹ̀ pé Lárúbáwá náà sọ. Máa dùn àbá tí sì fọ sánà dálù àmàtínà, sánà dálù àmàtínà, èmi sánà nìkan, èmi mọ́tò rẹ̀ nìkan. Billuga al-arabiyya ní gbé tíráwù báyìí pé kí máa kọ́ bí ẹni tíra ìpínlẹ̀ káàbọ̀ bí èsì gbé láptọ̀pù síwájú.
Ẹ máa gbọ́ o.
Ó gbé láptọ̀pù síwájú. Ọ̀rẹ́ kan ní kó o gbọ́dọ̀ gbé láptọ̀pù síwájú. Kò wá sọ pé àdúgbò mi tó àwọn àlọ́ báyìí billuga al-arabiyya. Tó bá ní bùkátà sí pé wàá fẹ́ lu tíra.
Ẹ máa gbọ́ o.
Ẹ̀ bóyá o fẹ́ ka hadith kẹjá ní ká ní rẹ̀, o wá lè ṣí tíra padà. Tó bá ti wá ká àdéhùn àbúfẹ́ mọ́rọ̀ àpá wa, o wá ṣí tíra bí àwọn wà tíra yìí. Ó gbọ́dọ̀ máa bẹ̀rù náà.
Ẹ gbọ́ mọ̀ yá mi, òun ló ti sọ fún mi pé a ní wọnú tíra, wípé a ní wọnú ìwé kankan fi ṣe dìbétì yìí. Mo ní wàláhì, mo gbà wọlé, mo fi Allah bẹ́ẹ̀dà, mo fi búra, torí tó bá kù lórílẹ̀ ayé yìí, ní orílẹ̀ ayé tàwa yìí, tó bá kú yí pé ẹni tí ó sọ fún wa yí pé a bùkátà sí ká wo tíra fi dìbétì ẹ̀, tó bá kú àwọn ọmọ márkàzì, wàláhì, orí burúkú yà ní ó jẹ́ yín. Mo fi Allah bẹ́ẹ̀dà, mo fi búra lórí ẹ̀. So ọmọ eléyìí tí ń sọ fún èmi pé a ní wọnú tíra kankan ni wọ́n tún sọ fún mi pé tí mo bá bùkátà sí pé kí n wọnú tíra hadithi, kí n fi ka hadithi jáde, nǹkan kan bẹ́ẹ̀, wípé mo lè wò ó kí n pàdé padà. Ṣé wá rí ọmọ yìí, dìbéètì tó wá padà wáyé lórí WhatsApp tí Sheikh Suleiman Aláṣẹyẹ wá áàdì èmi àti ẹ̀ papọ̀. So tí mo wá sùn sórí bẹ́ẹ̀dì mi lọ́jọ́ náà, tí mo yán nàná, tí mo sì yanjú gbogbo àwọn àìmọ̀kan àti òdo àti rédèrèdè rẹ̀ tí ń wí jáde lẹ́nu yún. So ọmọ yìí láti máa sọ pé mò ń wọnú tíra láti máa fi sọ gbogbo àwọn nǹkan tí mò ń sọ yìí ni. Ó sọ pé mò ń wọnú tíra láti máa ka gbogbo àwọn nǹkan tí mò ń kà ni. Ó ní torí pé mi ò mọ nǹkan tí mò ń sọ, pé tíra ni mo gbé síwájú tí mò fi ń sọ. Ó ní torí pé wọ́n ní kí n máa bọ̀ wá sí láìvù, mo sọ pé n wá sí láìvù. Ó ní torí rẹ̀, ó ń túmọ̀ sí wípé mò ń wọnú tíra ni, torí ẹ̀ lèmi ò ṣe fẹ́ wá sí láìvù, wípé àṣírí mi ò tú. So wallahi, Allah bẹ́ẹ̀ dá sí rí mi, ó sì jẹ́rìí sí. Orí bẹ́ẹ̀dì mi ni mo wà nínú yàrá, ìyìn tí ẹ̀ sí lórí ìyìn sínú pálọ̀ yìí, inú yàrá ni mo wà, mo fẹ́ sùn ni. So mo ẹ̀ṣẹ̀ wọlé, mo wọlé kò pẹ́ lọ́sàn-án ọjọ́ yẹn lẹ́yìn ìgbà tá a kírun zóòrù tán. Mo ti wà ní òrùn látàárọ̀, mo wá nítọ̀ lẹ́yìn ìgbà tí mo bá ti kírun zóòrù tán, mò ń bọ̀ wálé kí n wá fi ẹ̀gbẹ́ lélẹ̀. So mo wọlé báyìí, mo ní kí n tan dátà, so kí n rí mẹ́sẹ̀jì ìyàwó mi. Oye, ni mo bá rí táwọn ọmọ ìyá ti send mẹ́sẹ̀jì sí mi rẹpẹtẹ. Mo ní àkí ló dé? Mo rí kọ́ọ̀lù Sheikh Suleiman náà, mo ní èwo ló dé? Wọ́n bá sọ fún mi pé ọmọdé yìí ti wà lórí kíni, lórí WhatsApp pẹ̀lú wọn. Àmọ́ ní ó tiẹ̀ ti á dá báwọn. So ẹsẹ̀kẹsẹ̀ náà lèmi náà pè wọ́n, ní tí mò ń wá náà lò. Oye, so ká ní mò bá ń bẹ̀rù ni, ṣe ó yẹ kí n lu fóònù mi pa ni kí n mọ̀ wá? Ó yẹ kí n lu fóònù mi pa ni náà. Mo ní à ó ti dá báwọn. Mo sọ fọ́mọ yàrá, mo ní ó ti dá báwọn, tí mò ń wá náà lò. Oye, lèmi náà bá pè wọ́n padà, wọ́n bá áàdì mi. So ẹ wá wo post tí ọmọ yìí tó ṣe kíni, post tí ọmọ yìí tó kọ. So ẹ wá wò. So ẹ jẹ́ ká wo post tí ọmọ yìí kọ. Ẹ jẹ́ ká wo post tí ọmọ yìí ṣe kíni, tí ọmọ yìí kọ. Kálọ̀ bẹ́ẹ̀ dà jẹ́ kí n rí o. Oye. So kálọ̀ bẹ́ẹ̀ dà kó jẹ́ kí n rí o. Tí mi bá ó ní post tọmọ náà kọ.
Ó ní post tọmọ náà kọ, mò ń bọ̀ wá. Báyìí. Tọ́ ẹ wo post tí ọmọ náà kọ. Ọmọ náà ó kọ post yìí lónìí yìí. Wọ́n ní ó sọ pé wàláhì, ó ní òun búra lóko lọ́bẹ̀ẹ́dà, Yelma doesn't understand the hadith. Ipe Yelma yóò gbọ́ hadith yẹn yé. He was only reading out of the books. So Yelma yìí kàn ń ka hadith náà jáde àtàwọn nǹkan tí ń sọ látinú àwọn ìwé. That's the reason he didn't want us to come live stream. Ìdí nù tí Yelma yóò fẹ́ ká ṣe kí ni, ká wá live ní ọjọ́ yẹn, live stream yesterday. Torí ẹ̀ ni ò ṣe fẹ́ jẹ́ ká wá live ní àná. Ó sọ pé I didn't open any books for him yesterday. Ó ní mi ò ṣí ìwé kankan fún Yelma yìí ní àná. Wallah, because he later ran away. So nítorí pé Yelma yìí ó padà ṣe kí ni, ó padà sá lọ. Tọ́yìí. So post náà ni gbogbo wa ṣe kí ni gbogbo wa rí. Tọmọ náà sọ pé Yelma Yusuf pé ń ṣe kí ni, Yelma Yusuf kò fẹ́ wá sí live stream yẹn lánàá. Ẹ mọ̀ Sheikh Suleiman Aláṣẹyẹ, wọ́n sọ pé àbí àkùkù wá sí live stream. Mo ní ìwà torí mo wà lórí bẹ́ẹ̀dì mi, oye, mo wà nínú yàrá, so mo sì ti bọ́ ẹ̀wù lẹ̀, kí n lè mọ stress ara mi fúnrú ọmọ kékeré báyìí. Oye, ibi tí mo bá ti fi fẹ̀gbẹ́ lélẹ̀ yìí náà ní ti máa yanjú gbogbo àwọn jákujàku rẹ̀. Oye, so mo sì wà ń bẹ̀, mo sì ń sọ ohun tí mò ń sọ. Tọ́ àmọ́ ẹni tí mo fẹ́ ṣe ní ìsìn ni pé mo fẹ́ ṣe nǹkan kan ní ìsìn máa nínú ẹ̀sìn wa. Ẹni tí mo fẹ́ ṣe níwájú mi, so yàtọ̀ sí fóònù yìí, fóònù rí, fóònù yìí mo ti mú sẹ́gbẹ̀ẹ́ bí báyìí. So ìwé tí ń bẹ níwájú mi yìí kìí ṣe ìwé hadithi, kìí ṣe tíra hadithi rẹ̀. So tíra yìí, al-istiqamatu li Sheikh al-Islam Ibn Taymiya, tíra Ibn Taymiya ni al-istiqama, òun ló kọ rẹ̀, kìí ṣe ìwé, kìí ṣe tíra hadithi. So ìwé yìí, ìwé tí mo máa ń kọ àwọn èsì tí mo máa ń fọ̀ fáwọn ṣíà àtàwọn ẹni tí wọ́n bá ń lẹ̀dí àpò pọ̀pọ̀ mọ́ wọn, ní tí mo máa ń kọ sínú ìwé yìí nìyẹn. So tọ ẹ máa nínú ẹ̀sìn wa, laptop mi òun rèé. So kò tiẹ̀ lálàáfíà báyìí, kò gbádùn, ìyìn lè lò ó, kò sí nǹkan kan tí mo lè ṣe lórí rẹ̀ for now ní laptop yìí. Tọ ẹ máa nínú ẹ̀sìn wa, so orí tébù yìí kò sí nǹkan kan nínú rẹ̀ nínú ìwé, so tó jẹ́ ìwé hadisi ní orí tébù yìí. Ó yé báyìí. So òun là ń rí yìí. So àfi àwọn kíni, àfàwọn nǹkan tí ń bẹ ní wájú mi yìí. Naam. So in tí mo wá fẹ́ ṣe fọ́mọ yìí nísìn ni pé èmi fẹ́ fi hàn ipe tó bá já sí pé èmi Yelma Yusufu ló bá sọ fún yín pé kẹ́ ẹ má wo tíra fi ṣe debate, ó ti pòfo tán yányán pátápátá, ó ti pòfo tán yányán pátápátá. Oye, ó ti pòfo tán yányán pátápátá. Eléyìí ló rọrùn jù. So ẹ wàá mọ tí ń ṣe, mo wá fẹ́ ka àwọn hadisi tá a ṣe kí ni, tá a treat lánàá yẹn. Mo wá fẹ́ kà wọ́n gẹ́gẹ́ bí mo ti ṣe kí ni, gẹ́gẹ́ bí mo ti kà wọ́n nígbà tí mo sùn lórí bẹ́ẹ̀dì mi nínú yàrá mi tí mo fi ń dá ọmọ yẹn lẹ́kọ̀ọ́. So látinú Sahih al-Bukhari and possibly riwaya mi látinú Sahih Muslim. Al-Imam al-Bukhari rahimahullahu ta'ala, wọ́n gbà wá fún wa nínú Sahih al-Bukhari. Bismillahir Rahmanir rahim. Wọ́n sọ pé haddathana al-Humaydi, haddathana al-Walid. Ó lè lọ́wọ́, ó lè gbé tírà Sahih Bukhari rẹ̀ dání o, kó lè bá àmọ́ ẹni tó ń bá deal ni. Wàláhì kìí ṣẹnu. So ọ̀rọ̀ tèmi tayọ wípé ẹ ń ṣẹnu ni, kó lè bá àmọ́ irú ẹni tó fẹ́ bá figagbága nípa ọ̀rọ̀ wípé ẹ so ìmọ̀ kan nípa ẹ̀sìn nǹkan nǹkan bẹ́ẹ̀. So a sọ àwọn mọ̀kọ́mà tó ń tú tẹ́ ní èyí tó yá sí pé kìí ṣe Yorùbá ìjìnlẹ̀ ló fi ń tú o, tó kàn ń tú òrèfé àwọn kẹlìmáàtù tí ń bẹ nínú mọ̀kọ́mà, kìí ṣe eléyìí là ń sọ o. Torí eléyìí gan náà, o ò tún mọ Yorùbá mọ̀kọ́mà gangan, o ò tún mọ̀ ọ́ lò gangan. Àmọ́ ní táìmù fún gbogbo àwọn kẹtẹkẹtẹ eléyìí ká máa fà á, kò sí táìmù fún yẹn. Àmọ́ tó bá jẹ́ ti eléyìí tá a jòkó tì yìí, wàláhì ó bọ́ bàtà lẹ́sẹ̀, wọ́n mọ̀ bí wọ́n lè gbé kíní lé ọ lérí. Ó sọ pé àbẹ́ ẹ̀gbọ́ in tó lé àwọn àfáà mi léré ni Yelma Yusuf. Orí báyìí, ẹ máa nínú ẹ̀sìn wa, hadith aláwọ̀kọ́ lábẹ́ báàbù man tallaqa wa hal yuwajihu imra'atahu bit-talaq. Al-Imam al-Bukhari gbà wá, wọn sọ fún wa pé haddathana al-Humaydi, haddathana al-Walid, haddathana al-Awza'i قال: سألت الزهري أي أزواج النبي صلى الله عليه وسلم استعاذت منه، فقال، أي فقال الزهري: أخبرني عروة عن عائشة رضي الله عنها أن ابنة الجون لما أدخلت على النبي صلى الله عليه وسلم ودنا منها قالت: أعوذ بالله منك. قال: لقد عزت بعظيم، الحقي بأهلك. Hadith alákọ̀ọ́kọ́ rẹ̀, mo mú riwaya yìí wá nígbà tí mo ń ṣe kíni, tí mo ń yànnà náà ìmọ̀ kan mọ̀ yìí pé alánàbì ti fẹ́ ọmọbìnrin yìí. Riwaya ń bẹ fún tó sì fẹsẹ̀ rinlẹ̀. Oye, riwaya ẹlẹ́ẹ̀kejì èyí tó tẹ̀lé, òun náà ni tí al-Imam al-Bukhari tó ń gbà wá, tó ń sọ fún wa pé haddathana Abu Nu'aym, tá a sọ pé Abu Nu'aym yìí, òun náà ni Al-Fadl ibn Dukayn. Oye, àgbà àfáà aládìísì lásìkò rẹ̀. Oye, so a sọ pé haddathana Abdurrahman ibn Ghasil. A ní Abdurrahman ibn Ghasil yìí, wọ́n fi tì sọ́dọ̀ grandfather rẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí ń ṣe Hanzola, tí ń ṣe ibn Ghasil, wọ́n tí ń ṣe Ghasil. Wọ́n pè ní Ghasil nítorí pé kí ni, ó kú sójú ogun Uhud. So ìgbà tó kú sójú ogun Uhud, àwọn màláìkà ni wọ́n ṣe kí ni, ni wọ́n wẹ̀, ló fi di pé wọ́n pè ní Ghasilul Malaika. So ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n fi Abdurrahman yìí ni wọ́n fi tì sí. Àìjẹ́bẹ̀, ó kọ bàbá Abdurrahman yìí gẹ́gẹ́ Suleiman ni. So Abdurrahman ibn Suleiman ibn Abdullah ibn Hanzola ibn Abi Amir al-Ansari radiyallahu anhu. Oye, so lẹ́yìn gbà náà, an Hamzata ibn Abi Usaid an Abi Usaid radiyallahu anhu qala: خرجنا مع النبي صلى الله عليه وسلم حتى انطلقنا إلى حائط يقال له الشوت، حتى انتهينا إلى حائطين جلسنا بينهما، فقال النبي: اجلسوا آهنا. ودخل وقد أتي بالجونية، فأنزلت في بيت في نخل في بيت أميمة بنت النعمان ابن شراهيل، وما هدايتها حاضنة لها. فلما دخل عليها النبي صلى الله عليه وسلم قال: هبي نفسك لي. قالت: وألتهب الملكة نفسها للسوق. قال: فأهوى بيده يضع يده عليها، فقالت: أعوذ بالله منك. فقال: لقد عذت بمعاذ. ثم خرج علينا فقال: يا أبا أسيد، أكسها رازقيين وألحقها بأهلها. رواية لك جري. رواية لك تا nínú Sahih al-Bukhari, al-Imam al-Bukhari sọ pé wọ́n ní qala al-Husayn ibn al-Walid an-Naysaburi, wọ́n ní qala Abdurrahman an Abbas ibn Sahal an abihi an Abi Usaid qala: تزوج النبي صلى الله عليه وسلم، تزوج رسول الله صلى الله عليه وسلم أميمة بنت شراحيل، فلما أدخلت عليه بسط يده إليها. قالت: فلما أدخلت عليه بسط يده إليها فكأنها كرهت ذلك. فقال: فكأنها كرهت ذلك، فخرج فكأنها كرهت ذلك، فأمر أبا أسيد أن يجهزها ويكسوها ثوبين رازقيين. رواية لك تاري. So riwaya yìí tí ń bẹnu Muslim tó mú wá tá a fún ọ ní bílálà lórí rẹ̀ pé mọ̀ bọ̀ wá ń bí lódò òsì. So tí riwaya bá pé oríṣiríṣi báyìí, oye, tí wọ́n sì fẹsẹ̀ rinlẹ̀, àwọn àfáà máa ń ṣe jámù láàrin wọn ni. So tó sì ṣe kíni, tó sì rọrùn láti ṣe kíni, láti ṣe jámù láàrin wọn. So riwaya tí ń bẹnu Muslim yẹn, ó wá látọ̀dọ̀ ta ni? Ó wá látọ̀dọ̀ Sahal ibn Sa'ad. Ó sọ pé dhukira linnabiyyi sallallahu alaihi wasallama imra'atun min al-arab, fa amara Aba Usaidin an yursila ilayha, fa arsala ilayha, فقدمت فنزلت في أجم بني ساعدة، فخرج رسول الله صلى الله عليه وسلم حتى جاءها ودخل عليها، فإذا امرأة منكسة رأسها، فلما كلمها رسول الله صلى الله عليه وسلم قالت: أعوذ بالله منك. فقال: قد أعذتك مني. فقالوا لها: أتدرين من هذا؟ فقالت: لا. فقالوا: هذا رسول الله جاءك ليخطبك. قالت: Ana kuntu ashqa min dhalik. Riwaya ẹlẹ́kẹrin rèé. Tí wọ́n bá bí ọ̀dá, ìwọ ọmọ yìí, tí wọ́n bá bí ọ̀dá ni mò ń sọ, tí wọ́n bá bí ọ̀dá, yẹnu kó sọ fún mi lọ́jọ́ mi yìí pé kémi àti ẹ máa wọnú tíra fi ṣe debate. Wàláì, ń ràn bí tírélà ṣe máa ń rún kẹ̀kẹ́ ni. Mo fi ọba tó dá mi, mo fi búra. Mo ń sọ pé mo fẹ́ fi hàn ní tí àwọn ìyókù rẹ̀ máa ń sá fún. Èmi ló ń sọ fún pé ká mọ̀ tíra. Wọ́n ní kó o ṣe tàkìríjù hadithi, òun wí jágbajàgba jáde lẹ́nu, òun sọ kẹ́tẹ̀kẹ́tẹ́ jáde lẹ́nu wípé tàkìríjù hadithi kò túmọ̀ sí wípé kéèyàn máa mú hadithi jáde nínú Bukhari. Olódo òsì. So èmi yóò ló tún wá lọ fi kọ post pé wàláì, Yelmai did not understand that hadith, he is only reading from book. So tíra hadith dà níwájú mi. Àwọn rìwáyà míì sì wà nínú àwọn kútùbù tarikh tí ń tún máa kó wá fún ọ lágbárí mi, kó lè bá mọ́ tó kó sí, kó lè bá mọ́ tó fà tẹ́rí sí. Torí ẹ̀ mo ṣe sọ fún ọ pé so àníṣe, so iṣẹ́ tí wọ́n gbé fún ọ yìí ò lè jẹ́, àwọn gan náà ò lè jẹ́, àwọn gan náà ò rí jẹ́. Rìwáyà mélòó mo kà fún bí? Rìwáyà mẹ́rin láti agbárí mi. So tí mo bá tó bí Ìmámù Bukhari ṣe tó, yóò jẹ́ márùn, torí Ìmámù Bukhari ó gba rìwáyà méjì pọ̀ tí ó máa jẹ́ rìwáyà 5256 àti 5257 nínú Sahih Bukhari. Tí mo bá yọ méjì lọ́tọ̀ọ̀tọ̀, yóò di rìwáyà kìíní, rìwáyà márùn tí mo kà láti agbárí mi fún ọ láláì gbé tíra kankan síwájú. Èmi ló mọ̀ sọ fún pé kẹ́ má wo tíra ṣe debate. Wo, ó ti dààmú jù, ó ti fòró. So kàn mọ́ dúpẹ́ fún, kàn mọ́ dúpẹ́, ìwọ ọmọdé yìí. So fún ọ̀bá èyí tó ríyùn náà lánàá, oye, ìwọ náà mọ̀ pé so mi ò sínú ẹni tó mọ̀ brag sí, tó wàá mọ̀ sọ pé ó mọ̀ ta láyà pé ó fẹ́ ṣe debate pẹ̀lú ìyìn sínú rárá àti rárá nífa. Oye, béèrè mi dáadáa, mo tún sọ fún ọ, lọ wádìí mi, lọ wádìí mi markazi tí mo ti ṣe tán, kìí sọ̀rọ̀ ẹnu. So mi ò tí ì fi markazi lẹ̀ tí mo ti ké gbogbo àwọn kútùbù síta, tí mo ti ké gbogbo àwọn tíra hadisi. Tíra hadisi wo ni wọ́n ń ké ní markazi bí tẹ́mi ti jáde? So Riyadu Salihin yìí, Riyadu Salihin tí ń bẹ lọ́wọ́ mi yìí, òun ni wọ́n ń ké ní gbogbo àwọn tàòjí markazi tí mo ti jáde. Oye, ula tàòjí, saniya tàòjí, salisa tàòjí, Riyadu Salihin yìí, òun ni wọ́n ké fún gbogbo àwọn kíni, àwọn classes wọn wọ̀nyí. Oye, èmi sì wà nínú blue, mo wà nínú blue. Mo ti ṣe kíni, mo ti ké Sunan Ibn Majah, mo ti ké Sunan Ibn Majah tí mo wà nínú blue. Wọ́n ń ké eléyìí nínú kíláàsì, èmi ti tẹ̀síwájú nípa pé mò ń ké eléyìí. Mo ti tẹ̀síwájú nípa pé mò ń ké Sahih Bukhari. Mo láwọn ẹni tí mo máa ń lọ sọ́dọ̀ wọn lẹ́yìn eléyìí. Ìrìn àjò ayé mi ní tẹ́nì kankan mọ̀ tí mo máa ń lọ sọ́dọ̀ wọn lẹ́yìn ní Ìlọrin, tá sí pé ń lọ sí kí ni, ń lọ kí àdíìsì lọ́dọ̀ wọn. Èmi ló àmọ́ bá sọ pé ká mọ́ jọ wo tíra fi sọ̀rọ̀ nípa àdíìsì. Wàláhì, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni ń lé ọ lérí, ó sọ pé n tó lé àwọn àfáà mi, tó lé àwọn aṣíwájú mi lérí lọ́dọ̀ ẹni yìí ni. Wàláhì, orí báyìí. So fún délé yìí, wọ́n máa yìí lọ mọ ara rẹ̀, béèrè mi dáadáa o. Markazi náà lèmi náà ti bẹ̀rẹ̀ kéwò. Èmi ò sínú àwọn ẹni táwọn markazi ó wà máa fi ṣe fáàrí. Mo fi Allahu subhanahu wa ta'ala mo fi búra. Kó wá lè mọ̀ dáadáa, ń tọ́ka rẹ̀ sẹ́ni tó lọ béèrè mi lọ́wọ́ rẹ̀. Oye, lọ béèrè mi lọ́wọ́ àfá Abdulkadir onílé márùn tí wọ́n bá lè rántí, àwọn ní ń darí rẹ̀ sí níwọ̀ ọmọ kékeré yìí. So àfá Abdulkadir onílé márùn, ẹ lọ béèrè mi lọ́wọ́ wọn. Tíra tí ń bẹ lọ́wọ́ mi yìí, oye, Sunan Ibn Majah yìí, ẹ máa nínú ẹ̀sìn wa, kó lè bá mọ̀ yí pé àwọn àfá Abdulkadir onílé márùn, so oye, wọ́n ti tẹ́strọ́nù mi rí ní markazi wa nílọrin, ní àbàtà, ní àbàtà rárọ̀ mi nílọrin, wọ́n ti tẹ́strọ́nù mi rí. So nínú gbogbo àwa tá a jẹ́ tàòjí tá a wà ń bẹ̀, wúlá tàòjí, sáníà tàòjí, sálísà tàòjí, so èmi ni mo ṣe kí ni, èmi ni mo gba challenge àfá Abdulkadir onílé márùn lọ́dún náà. So ẹni mo ní kí wọ́n béèrè tí mo sọ yìí lọ́wọ́ àfá Abdulkadir onílé márùn, kó lè bá mẹ́ni tó wá fẹ́ larí má ni o, kó lè bá mẹ́ni tó wá fẹ́ ṣe kí ni, tó wá fẹ́ larí má. So tíra Ibn Majah tí ń bẹ wájú mi yìí, ọdún tí mò ń sọ yìí, ibẹ̀ ni mo kọ nọ́mbà àfá Abdulkadir onílé márùn sí, tí wọ́n Yusuf fi ní nọ́mbà wọn lọ́wọ́, kí wọ́n pìtàn fún ọ, kí wọ́n sọ fún ọ, kó lè bá mọ̀ pé èmi ò sínú ẹni tó wà lárí máfa làsíyámá tó bá jẹ́ nípa ọ̀rọ̀ pé debate kò ṣe debate fa.
So mo ya ẹhànnà níbi challenge gidigidi gan. Bó ṣe rí mi, ọ̀kan èèyàn ní mí, mo le gan níbi challenge. Béèrè mi, wádìí mi, jẹ́ kí wọ́n sọ fún mi. Ò fẹ́ máa fẹ́nu ara mi pìtàn mi fún ọmọdé yìí. So èmi ló lọ kọ post fún yín pé Yelma Yusuf was looking at book. So níwọ̀ tí wọ́n ní kó ṣe takhriju hadisi tó lè ṣe, èmi wá ń da hadisi ilẹ̀ lágbárí mi, mò ń sì yanjú rẹ̀, mò ń sì yànnàná rẹ̀, ìwà ń jọ lójú, ìwà ń yẹ̀ ọ́ lẹ́nu, wọ́n sọ pé he was looking at book. حدثنا الحميدي، حدثنا الوليد، حدثنا الأوزاعي قال سألت زهرية أي أزواج النبي صلى الله عليه وسلم استعاذت منه، قال أو فقال أخبرني عروة عن عائشة رضي الله عنها أن ابنة الجون لما أدخلت على النبي صلى الله عليه وسلم ودنا منها قالت أعوذ بالله منك، فقال لها لقد عذت بعظيم، الحقي بأهلك. رواية لا كوكوري nínú Sahih Bukhari nípa hadisi tá à ń sọ yìí. Èyí tí wọ́n bá bí dáa kó jáde fún níbi tí wọ́n mọ̀ yìí kéré. Mo sì ń sọ o, kìí sọ̀rọ̀ ẹnu, ó kéré gan. So ọ̀rọ̀ nípa ọjọ́ orí ìyàwó Aisha, kò sọ́jọ́ orí ìyàwó Aisha tó ṣe yun. Tí mo bá ráyè, ń wá sí blálà gidigidi fún ọ lórí rẹ̀ pẹ̀lú òdo àtàìmọ̀ kan tó lọ ń sọ yun, pẹ̀lú copy and paste òṣì tó lọ ń gbé yun. Oye, so mo dé gbogbo àwọn bíbà yìí kọ́mọ yìí lè bá a mọ̀ yìí pé Yelma Yusuf tayọ nǹkan eré àti nǹkan àwàdà. So táwọn ìyókù rẹ̀ tí wọ́n bá ń súnkì fún wa, wọ́n mọ ẹni tí wọ́n rí tí wọ́n fi ń súnkì fún wa, wọ́n mọ̀ pé àsín bíbà yìí fún eré, àsìsín bíbà yìí fún àwàdà rárá àti rárá. Oye.